Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Thank you guys for joining me once again. I don't want to take too much of your time because this is not the full show. I just want to quickly drop some things and then I will probably expatiate on it later on. Quickly. So this is Olori. I remember you guys remembered when a news came out today, telling us about my Baami, Ooni of Ife's new Olori, ìyẹn Olori Mariam Anako. She's Mariam Anako. She's from Kogi State, but they actually reside, let me just say, she's from Ilorin. Ṣé ẹ rántí, if you are remembering back, lots of you saw the news and started calling me, sending it to me. I was just laughing. When a particular blogger called me today and said, "Ah, Arewa, you said this thing, some months back, oh." And then she was part of the people that even abused me when I said it then, pé if tẹ́ bá rántí, you can go and look for that my show. Nígbà tí mo sọ wípé a ti lọ dáná, a ti lọ dáná nílọrin, tẹ́ ẹ bá rántí, if you remember, I stylishly broke the news then, but lots of you people said I was lying. Ẹni irọ́ ni mò ń pa, ẹni kankan ṣẹlẹ̀, ẹni bàbá wa mo tẹ̀tí mo dẹ̀ mo sọ wípé kábíyèsí bàá mi is not announcing anything, anything. If you are waiting for announcement, ibẹ̀ lẹ máa jókòó sílẹ̀ máa dàgbà sí. Mo ti sọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. This news that came out is the stale news because they didn't just, Kábíyèsí didn't just marry her today today that the news came out. I spoke about it a month or 2 months back. I can't remember vividly, but I hinted it wípé àti lọ dáná olórí èmi ti dá ti lọ dáná. But gbogbo yín gbà yẹn àtàwọn blogger míì tẹ́ ẹ máa ń tọ́ bá pé irọ́ ló ń pa fún yín tẹ́ ẹ máa ń kó jẹ lórí YouTube yìí, kò kàn mí. I said it, mo sọ àti lọ dáná gbà tán lọ dáná mo sọ. But as usual, Arewa is lying, it's a lie, it's a igbá, it's a agbọ̀n, especially the bloggers of the ex Olori Naomi. Ẹ kàn wọ́n máa ṣe kẹ́ni ẹ máa package irọ́. Mo dẹ̀ sọ a week back wípé there's not even new, I mean, need for us to stress over anything. Very soon, very soon, you guys will be knowing how it is going. So still, I'm not still going to emphasize on it now gan sef. I'm still going to wait a little bit, you understand? But it is true, Olori Mariam Ogunwusi is in our palace. It's in our palace. It's a stale news, but Kábíyèsí has wọ́n ti ṣe introduction, wọ́n ti ṣe gbogbo ẹ̀ months back. So mo dẹ̀ sọ, mo ṣe àmẹ̀bọ ẹ̀ lórí program yìí, mo ṣe àmẹ̀bọ ẹ̀. I did a podcast about it. I did the àmẹ̀bọ when the introduction was done, when the marriage took place. I hinted it on this my podcast yìí gangan gangan. Tẹ̀yin tẹ́ ẹ bá rántí. Though Arewa's fans already, when they saw the news, like it wasn't new to them because I already spoke about it. Even though a lot of you people like to live in denial or something like that. So òun lè dẹ̀ ti gbọ́ yẹn. Who is Olori Mariam Anako? What is she? Who is she? Let me do that amebo later. Let me do that amebo later. There's another amebo that I want to talk about again. Maybe tomorrow I will expatiate on Olori Mariam. Let me do a proper amebo on something that actress Dayo Amusa said. Abi you've not heard it ni? Let's listen to it together. Actress, Yoruba actress Dayo Amusa said something.
Bá jẹ́ pé ibi tó wà yẹn. Because it is true. A máa sọ ó gbọ́kọ èèyàn kan, ó gbọ́kọ èèyàn kan, ó gbọ́kọ èèyàn kan. What if tó bá jẹ́ pé ibi tó wà yẹn, ṣé you understand? Kò kí ń ṣàyè. Ó lè ti invest síbẹ̀ lóòótọ́. Ó lè ti ṣàbíamọ síbẹ̀. But what if tó bá jẹ́ pé ibẹ̀ yẹn gangan kò kí ń ṣe àyè ẹ̀?
Eh?
Okay, then wait, let me. Ibi tó lọ afterwards, ibẹ̀ gangan láyé ẹ̀ tó dẹ̀ find the peace tínú ẹ̀ ń dùn bẹ́ẹ̀. Ẹ bá ló gbọ́kọ lọ́kọ. Even the Bible said, ó ní tó bá yá, obìnrin méje will cling to one man. A ní pé kó nǹkan jẹ́ orúkọ ẹ̀ lásán. Ṣé ká wá sọ pé Ọlọ́run òun ṣe Ọlọ́run mọ́ ni àbọ̀ Ọlọ́run ò mọ̀ nǹkan tó ń sọ ni?
Okay now.
Okay, ṣé mo lè sáré ṣàlàyé díẹ̀? Okay, a lot of people are really interested in this topic. It was a prayer. I prayed for her.
Yeah, you pray for me pé mi ò pé lágbára Ọlọ́run Gistlover ò ní gbé mi. Kí ló pe kejì lẹ́yìn?
Instablog.
Instablog ò ní gbé mi. Pé mi ò ní fọ́kọ lọ́kọ. Àdúrà ló gbà. Mo dẹ̀ ṣàmì. But what if tó bá jẹ́ pé ọkọ lọ́kọ tó wá sọ́dọ̀ tèmi yẹn lásìkò tó wá yẹn gangan lọ́kọ tèmi tèmi ń gbàdúrà fọlọ́run wípé kó locate mi, tó jẹ́ pé ibi tó kọ́kọ́ lọ yẹn ó ṣì léyà ni?
Okay, this I never thought about it in this angle, the way you're bringing it. I never even thought about it. I just prayed casually. Okay, no problem. But this in this real sense, I wish we all will pray to God before we get married. Ká máa ń gbàdúrà sọ́lọ́run pé Ọlọ́run ṣíjú mi that I will marry the right person. Because really, a lot of marriages have been endured. And when if finally the husband leaves or the wife leaves, you now see pé èèyàn kan máa hello.
Good evening. Hi, good evening, sis. How you doing?
Okay, èèyàn kan.
Okay, this is what happened. My friend here is praying for me. Yeah.
I started the live video with you, so I understand.
So tell me, ẹ jọ̀ọ́, tó what if tó bá pọ̀ ọkọ lọ́kọ?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, tó bá sọ̀rọ̀ tán, màá sọ tèmi.
Okay, so if for any reason, okay, Kato, before you get married, you pray to God that God, please help me choose my partner. A lot of people now don't pray before they choose, either because of the guy is rich, some material reasons. Most people have dived into marriage. And when they dive into such marriage and things start happening, they want to still endure and fight and give their life for that marriage. Okay, now, and there's somebody somewhere that has been praying the right prayer that God let my husband locate me. And there's something that happened. God orchestrates a situation and the husband now locates you. And why you not? I wish God would open our eyes to see. So, Auntie, please, can you say something? Because this Dayo is driving me crazy. I don't even know what to say, really.
Okay, like,
You know that's the way I think. I'm a very deep thinker. I don't think like the way I think is I don't know. So
one thing I know is that life is dynamic. Human beings are open to changes, right? But in the midst of that changes, we
because it is true. A máa sọ ó gbọ́kọ èèyàn kan, ó gbọ́kọ èèyàn kan, ó gbọ́kọ èèyàn kan.
Yes.
What if tó bá jẹ́ pé ibi tó wà yẹn, ṣé you understand? Kò kí ń ṣàyè. Ó lè ti invest síbẹ̀ lóòótọ́. Ó lè ti
But will it be so if this particular man we might be talking about is an homeless man? Will seven women be clinging to an homeless man?
ṣàbíamọ síbẹ̀.
Okay.
Wow.
But what if tó bá jẹ́ pé ibẹ̀ yẹn gangan kò kí ń ṣe àyè ẹ̀? Tó jẹ́ pé ibi tó lọ afterwards, ibẹ̀ gangan láyé ẹ̀ tó dẹ̀ find the peace tínú ẹ̀ ń dùn bẹ́ẹ̀.
Okay, then well, let me.
Ẹ bá ló gbọ́kọ lọ́kọ. Even the Bible said, ó ní tó bá yá, obìnrin méje will cling to one man. A ní pé kó nǹkan jẹ́ orúkọ ẹ̀ lásán. Ṣé ká wá sọ pé Ọlọ́run òun ṣe Ọlọ́run mọ́ ni àbọ́ Ọlọ́run ò mọ̀ nǹkan tó ń sọ ni?
Okay, ṣé mo lè sáré ṣàlàyé díẹ̀? Okay, a lot of people are really interested in this topic. It was a prayer. I prayed for her.
Yeah, you pray for me pé mi ò pé lágbára Ọlọ́run Gistlover ò ní gbé mi. Kí ló pe kejì lẹ́yìn?
Instablog.
Instablog ò ní gbé mi. Pé mi ò ní fọ́kọ lọ́kọ. Àdúrà ló gbà. Mo dẹ̀ ṣàmì. But what if tó bá jẹ́ pé ọkọ lọ́kọ tó wá sọ́dọ̀ tèmi yẹn lásìkò tó wá yẹn gangan lọ́kọ tèmi tèmi ń gbàdúrà fọlọ́run wípé kó locate mi, tó jẹ́ pé ibi tó kọ́kọ́ lọ yẹn ó ṣì léyà ni?
Okay, this I never thought about it in this angle.
That is what the actress Dayo Amusa said. You know, I mean, I'm in my mind, I'm thinking, is she right? Ṣá Dayo Amusa, ẹ̀yin èèyàn, ṣó wí ire àbí kò wí ire? I don't know what to say. Oh, it's a question. Oh, is what she's saying, is she being realistic? Is there some, should we accept it to what she's saying? That her idea? Is it okay? Ṣó wí ire àbí kò wí ire? A particular news has been trending about a certain blogger. I think the guy is even from Akure, from Ondo State, or even from that Owo Gangan, that going by the name of Baba Ipele, that he is being arrested or probably detained by the Olowo of Owo, ìyẹn the king of Owo, Ọba Ọ̀wọ̀, that pé wọ́n dà kún wọ́n ní kán lọ arrest ẹ̀ or wọ́n ní kán lọ detain ẹ̀ sí àgọ́ ọlọ́pàá. That the guy spoke about how the families of the massacre that happened in Owo, about the money that was given as a donation to the families of the people that lost their people and for the injured people as well in that incident that happened in Owo some weeks back. We all know that Tinubu gave a donation of probably, is it 75 million, or I stand to be corrected on the figure, that he donated, and some other prominent people as well. That what is the fund, how is the fund being disbursed, like how is the fund being shared among the families of the people that the incident happened to the ones in the hospital receiving treatment and the ones that their family died as well. That how is the money that was donated being shared among this list of people that I just mentioned? That this blogger went, he's from Owo as well. So I think he made a show going to interview the families of people that died and some people in the hospital receiving treatment, that what's going on? Did they give them money? Is their hospital bills being taken care of from the donation that was given? And then if they gave money, a big what, what, what? And then some people that he interviewed said, rárá o, wọn fáwọn lówó, that no, they didn't give them money, no, that even one said he or she is the one going to look for money to buy drugs to treat he or she, that no money, no donation, no money was given to them, which the guy is not indirectly or stylishly dragging the Olowo of Owo that the said alleged money is being given to, but that probably they heard that the guy was arrested, and they are all, especially the Yoruba Nation agitators, some of them are alleging that the Olowo of Owo is the one that instructed the police to arrest this guy. Now, I can neither confirm nor deny what I just said. It is an alleged. If truly the guy was arrested, and if truly Olowo of Owo is behind the arrest, abi the detain, nobody knows. Like, I can't say yes, abi no, because I don't have that information at hand. All I've seen is just alleged, alleged, alleged. But however it might be, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́wọ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ọ̀wọ̀, tó bá jẹ́ wípé tòótọ́ ni o, that is, if truly, truly the Olowo of Owo knows about it, or if he does not know about it, I believe his office or his palace should have written out a statement concerning it. That is, tí kábíyèsí yìí ò bá mọ̀ nǹkan kan nípa ẹ̀, ṣùgbọ́n tí kábíyèsí bá mọ̀ nǹkan nípa ẹ̀, kábíyèsí Ọlọ́wọ̀ yẹ mọ̀ pé on a very good day, èmi máa ń sọ wípé kí àwọn Yorùbá Nation agitators kọ́ mọ̀ máa drag àbí ṣe ìpè fáwọn ọba wa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tòótọ́ ni kábíyèsí eléyìí o, ó wà behind the arrest tí wọ́n arrest ọmọ ọkùnrin yìí, àbí bóyá arrest ọmọkùnrin yìí, ó lè jẹ́ pé nǹkan èmi gan ló ṣẹlẹ̀ tó ń fi arrest yẹn. Gbogbo ala ní personal life wa, ó lè má ní kankan ṣe pẹ̀lú iṣẹ́ tó ń ṣe àbí pẹ̀lú blogger tó jẹ́, àbí because he's a comedian, àbí bóyá comedian tó jẹ́, ó lè jẹ́ pé nǹkan èmi ló ṣẹlẹ̀ sílé ayé ẹ̀ tó wà rántí àgọ́ ọlọ́pàá tán ni ó wà, ìyẹn tó bá wà níbẹ̀. Ṣùgbọ́n tó bá ní nǹkan kan ṣe pẹ̀lú podcast àmì fídíò tó ṣe tó interview àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ lọ ní Ọ̀wọ̀ tó ṣẹlẹ̀ sí, àwọn tó farapa tí wọ́n gbé wà lọ́sípítù, àwọn tí family wọn tó kú tí wọ́n donate, tí Tinubu donate owó, àtàwọn èèyàn ẹ̀mí tó ń donate owó, tó wá interview wọn pé ń gbọ́ o, Báwo ni o ṣán fún yín lówó o? Ṣé wọ́n tẹ́ ṣe ìgbà kan o nínú owó tí wọ́n ní wọ́n donate o? Àwọn kan sọ pé rárá, àwọn kan sọ pé àwọn rí, àwọn kan sọ pé rárá. Nínú interview tó ṣe yẹn, kò dẹ̀ síbi kankan tó ti directly sọ wípé bóyá Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ ló ń kówó fún, ó ti jẹ owó, kò fowó ṣe nǹkan tó yẹ kán ní kán fowó ṣe. Tó bá jẹ́ pé kábíyèsí Ọlọ́wọ̀ mọ̀ ń pa ẹ̀, kábíyèsí, ẹ tètè bọ́ síta rárá. Ìbéèrè tí wọ́n béèrè ò tí ì pọ̀ jù débi wípé ká ẹ máa fọlọ́pàá máa mú. Ṣé káwọn èèyàn má lè sọ̀rọ̀ mọ́ ni kábíyèsí? Ìyẹn tó bá jẹ́ ìyẹn, it is alleged, if truly he knows about it, and I'm saying if alleged because tí a bá gbọ́ nǹkan, gbogbo wa la mọ̀ pé àwọn Yorùbá Nation agitators sometimes wọ́n ṣe propaganda. Eléyìí ò kì í ṣe àyọ́sọ unless you are living in denial. Yeah. So and then tá a bá wá gbọ́ story àbí issue, tá a bá gbọ́ scandal nípa some particular kings tó jẹ́ pé they are not always in the news. Olowo of Owo is not a king that is a controversial king that there are some kings that they are always constantly in the news, scandals here and there. But Olowo of Owo is not that king. We like, I don't think he has had any scandal since he has been on the throne. So tá bá gbọ́ pé nǹkan bẹ́ẹ̀ yẹn, tá bá gbọ́ scandal involving such person, we need to try to investigate how genuine it is, because kí ẹni yóò kì í ṣe controversial person tí scandal máa ń rí tó máa ń revolves around. Òun mo ṣe ń sọ wípé tó bá jẹ́ alleged, but tó bá jẹ́ pé èèyàn tó jẹ́ pé on a very good day scandal máa ń wà láàrin àárín ẹni náà, a lè fẹ́ fi gbogbo taratara accept scandal tá a bá gbọ́. But if truly kábíyèsí is aware that, ẹ̀yin ọmọ Ọlọ́wọ̀, ẹ tètè dìde kẹ́ ẹ bá kábíyèsí sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, torí kò ṣeé gbọ́ sétí. Ìbéèrè la béèrè tí ò dẹ̀ fàjà. Owó tí wọ́n ní wọ́n donate, báwo ni wọ́n ṣe pín owó? Ta ni wọ́n gbé owó, especially owó tí Tinubu donate? Who did Tinubu hand over the money to? Is it Olowo of Owo or the pastor, the bishop of the Catholic Church? Who did he hand over that money to, that donation to? We need to first of all ask that one. Ta ni wọ́n gbé owó tí wọ́n ní Tinubu, because owó Tinubu gangan ni the bone of contention, even though there are other donations. But I think, pertaining to the news, it is the fund, I mean, it is the donation of Tinubu that is the bone of contention gangan gangan in the matter. So that Tinubu's donation, who did he hand over the money to, the donation to? Is it Olowo of Owo or the governor of that state or the bishop, I mean the pastor of the Catholic Church, or the management of that Catholic Church where the incident occurred? So I need láti kọ́kọ́ mọ ẹni tí wọ́n hand over owó yẹn fún. Ṣé ọba ìlú yẹn tó ń jẹ́ Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀, tàbí àwọn pásítọ̀, àwọn management Catholic Church tọ́rọ̀ ti ṣẹlẹ̀, I mean tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, tàbí governor ìlú yẹn, òun ni wọ́n hand over owó yẹn lé lọ́wọ́? Ká kọ́kọ́ béèrè náà, because for all we know, ó lè má jẹ́ ọba Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ gan ni Tinubu hand over owó yẹn lé lọ́wọ́. Ó lè jẹ́ management Catholic Church ni wọ́n ti gbé owó fún. Ó lè jẹ́ governor yẹn gan ni Tinubu kówó fún, tó expect pé bóyá kí yẹn gbé fún àwọn management church o, àbí kí yẹn gbé fún ọba ìlú yẹn o. We cannot pinpoint who the donation was given to directly. We cannot ascertain 100% ascertain that this is the person that the donation was given to specifically. So we cannot conclude that it was given to Olowo of Owo, because Palace Olowo of Owo isn't where Tinubu was saying he was going to give money. I think it was at the I mean at the place where the incident happened. So àmọ́ bóyá Ọlọ́wọ̀ ni wọ́n Tinubu hand over owó lé lọ́wọ́, àmọ́ bóyá pásítọ̀ church ni wọ́n gbówó fún, Àmọ́ bí governor yẹn gan ni ìyẹn send owó sí. Like, a lè sọ ẹni tí wọ́n gbé owó yẹn fún directly gangan gangan specifically. So ìdí tèmi ṣe ń sọ allege nìyẹn. But if in the ongoing investigation, if I get the correct investigation, I will still bring it back. But if this Kabiyesi knows about the arrest of this guy, or if the arrest of this guy has to do with the podcast he made by interviewing the injured people in the hospital, going there or going to the families of those that lost their people in that incident to interview them if they've gotten any donation or not. If it has anything to do with that particular video that this guy did, then we all of us, gbogbo ẹ̀yin ọmọ ọlọ́wọ̀, a need láti jáde ká kọ́kọ́ gbé bàbá yìí jáde náà pé kábíyèsí ń gbọ́ṣẹ́ mú sí, torí kò ṣeé gbọ́ sétí. It is a question. If the money was given to you, it is a question. Báwo ni wọ́n ṣe pín owó? Àwọn tó wà lọ́sípítù sọ wípé àwọn kan sọ wípé àwọn ò rí owó, owó wọn làwọn fi ń tọ́jú ara àwọn. Àwọn family ẹlòmíì tó ṣaláìsí láwọn ò rí owó, àwọn ò rí nǹkan kan. So ta ni wọ́n gbowó fún? Ta ni ò pín owó? Ta ló gbowó mọ́lẹ̀? Ta ló jowó mọ́lẹ̀? Àbí ṣé audio donation gan ni Tinubu ṣe ni? Is it that pé owó Tinubu gan that said he wants to give money, is it an audio donation? Did he just say that one to appear? Ṣe mọ̀ pé it is a campaigning time on a very good day? Àtìgbà tí nǹkan ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò sí èyí tí Tinubu dúrà sí. Eléyìí torí pé òun ló kàn, òun ó lulẹ̀ ìkíní, ó lulẹ̀ ìkejì, ó lulẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ló tún fẹ́ lulẹ̀ tó ń bá kiri. Bóyá audio donation ni pé kò kàn gbowó sílẹ̀, like a lè sọ ìyẹn náà tún possible kó jẹ́ pé audio donation, kó má kó owó lẹ̀, kó kàn sọ yẹn, a kò mọ̀. So gbogbo àwọn question yìí, mo feel pé ká kọ́kọ́ wá ìdí ẹ̀ dájúdájú náà. Mo dúró níyìí náà o. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Wo. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.